Ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí náà ni a ṣì wà lórí ẹ̀. Òun ni pé ọ̀rọ̀ Alfulani, Àfá Alfulani àti Àfá Saheed Shittu. Èmi ò mọ bí àbòsí ṣe ba ayé àwọn èèyàn jẹ́ báyìí. Alfulani, ó dàbí ìgbà tí ọmọ ẹran yìí ń sọ̀rọ̀, ìyẹn ọ̀kan lọ́mọ. Má bínú pé mo pè é lọ́mọ ẹran. Ṣe rí gbogbo èyí tẹ̀ ń fà yìí, ìdí tó fi ń rí báyìí ni pé àbòsí ti pọ̀ jù. Ẹ kì í sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Àǹtẹ́ ẹ bá dẹ̀ kú báyìí, ẹ̀ ní rí ojú rere Ọlọ́run. Yes, Alfulani lè ṣe mistake pé bóyá Alfulani ò sọ fún àwọn kọ̀ọ̀kan. Ẹ má jẹ́ àgbàgbé, ó máa dùn àwọn tó bá súnmọ́ Alfulani. Ṣùgbọ́n kí ni tí Ọ̀kanlọ́mọ nínú case yìí? Ṣé dandan ni kó sọ fún kí Alfulani sọ fún ni? Nígbà tí Alfulani máa Ọ̀kanlọ́mọ máa sọ̀rọ̀, ó ní òun mọ nǹkan tóun gbà lórí case Alfulani. Excuse tó mú wá pé tó fi excuse tó mú wá nìyẹn pé tóun fi lẹ́tọ̀ọ́ sí pé kó sọ fóun. Ó ní wọ́n fẹ́ fi baseball kinní kan fóun lórí. Tí baseball yẹn kò ń ṣe ọ̀rọ̀ Alfulani. Ìwọ jam talk ló fúnra ẹ̀ ni, ó jam talk ni. Tábà tiẹ̀ ń sọ pé irú àwọn bàbá ń Bàrígà, irú àwọn kájú ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ a jọ wò ó nígbà tí Alfulani, Ọ̀kanlọ́mọ tí ẹ̀yin pè ní, ó ti ẹ̀dá tó yọ sátífíkẹ́ẹ̀tì jáde pé wọ́n ní agbẹnu fọ́wọn àáfàá nílùú Ìlọrin. Ó yọ sátífíkẹ́ẹ̀tì jáde pé agbẹnusọ àwọn àáfàá ní ìlú Ìlọrin. Ẹ̀yin àáfàá, ẹ má ṣàbòsí lórí eléyìí náà, torí tẹ́ ẹ bá ti ń bú Alfulani. Nígbà tí Ọ̀kanlọ́mọ lọ bá Saheed Shittu lẹ́yìn tó dẹ̀ ju gbogbo yín sí under trailer, báwo lẹ ṣe treat case yẹn sà mà? Ṣé bí bàbá ń Bàrígà tóun ń yìn lénìí, ó ní èpè tó gbé bàbá ń Bàrígà ṣẹ. Èmi ò fẹ́ yẹ kẹ́ ẹ ṣàbòsí ni o, torí lára nǹkan táwọn èèyàn máa fi ń ròyìn ẹ̀yin àáfàá ní pé lóòótọ́ ẹ máa ń ṣe wáàsí, ẹnu yín dùn lórí ẹ má ṣàbòsí, ẹ má ṣàbòsí, ṣùgbọ́n ẹ̀yin gangan ló lórí alábòsí. Ṣé mọ̀ pé tí àáfàá kan bá sọ, ẹni fẹ́ ṣàbòsí, àbòsí ṣíṣe òkùnkùn ló jẹ́ ẹ lọ́jọ́ ń gbé èdè àlìkìyámọ̀, ṣùgbọ́n ẹ̀yin gan lẹ̀ ń ṣàbòsí jù. Ẹ gbọ́ nǹkan tí mo wí, mo ní ẹ̀yin gangan ni a máa ń bá nídìí àbòsí. Olóyè Ìgbòho tí arákùnrin yìí ń pè ní ẹlẹ́bọ lénìí, ìyẹn tí Ọ̀kanlọ́mọ ń pè ní ẹlẹ́bọ lénìí. So ẹlẹ́bọ lè pè é pé kó o parí ìjà pẹ̀lú Saheed Shittu, ó wà ókè. Ẹ̀yin àáfàá ẹ̀ sọ̀rọ̀ ń gbà yẹn o. Ẹni tó o pè ní ẹlẹ́bọ, tó o pè ní kò ń ṣe mùsùlùmí, ó lè pè é pé ẹ̀yin wá àti Saheed Shittu ẹ wá parí ìjà. Kí ni nǹkan tó o sọ ń gbà yẹn nípa àwọn àáfàá yòókù? Ó yẹ ká béèrè bóyá tẹ̀yin ò bá rántí. Ẹ jẹ́ ń bá yín mú ọ́díò yẹn wá.
Tí ẹ̀yin ò bá rántí, ẹ jẹ́ ká mú audio yẹn wá ká lè refresh memory wa pé kí ni nǹkan tẹ̀yin ń ṣe nígbà tẹ́ ẹ gbọ́ audio yẹn ń gbà yẹn. Ǹjẹ́ Ọ̀kanlọ́mọ sọ fún Kájú ẹ̀ pé òun ń lọ bá Saheed Shittu parí ìjà o? Bàbá ń Bàrígà, tẹ́yìn náà bá ń gbọ́, ṣó sọ fẹ́yìn náà pé òun ń lọ bá Saheed Shittu parí ìjà? Rárá. Ṣùgbọ́n tó bá di ibi àbòsí, ibẹ̀ láti máa ń rí yín. Egungun yín máa ń rọ̀ ni. Kò dẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́ ń ṣe wáàsí fọ́wọn èèyàn. Àti ẹ̀gbọ́n wọn tí wọn ò mọ̀ nǹkan kan. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe wáàsí fọ́wọn èèyàn, ṣé tó bá di ibi àbòsí, ó yẹ kẹ́ ẹ fọwọ́ kan bò kan? Kẹ́ wá wò ó pé nǹkan tó Ọ̀kanlọ́mọ ṣe, Alfulani ṣe kò dáa. Ó lè má dáa, ṣùgbọ́n gbogbo àtẹni tó ń sọ̀rọ̀ tẹ́ ẹ fi ṣe agbẹnusọ yín, òun náà ti ṣe aburú nǹkan tó dáa. Nígbà tó ṣe, kí lẹ ṣe fún? Ẹ fọwọ́ ra lórí. Ẹ pé nǹkan tó ṣe yẹn dà. Ẹ jẹ́ àjọ gbọ́ audio yẹn. Kẹ́yìn náà wá wò ó pé kí ni ìṣe, kẹ́ wá compare méjèèjì. Ẹ má gbàgbé pé Alfulani ló ní case ní court, òun lórúkọ ẹ̀ wà ní court. Alfulani ló ń pààrọ̀ court, àbí òun kọ́? Mo ò sọ pé bó o ṣe sọ fún yín, but Ọ̀kanlọ́mọ kò tọ́ sí Ọ̀kanlọ́mọ kó sọ fún Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ ò wúlò nínú case yìí. Òun náà ti ju Ọ̀kanlọ́mọ Alfulani sọ́ndà tírélà kí wá ní bí ìgbà tẹ́ gbá 1-1 fúnra yín ni. Ẹ jẹ́ àjọ gbọ́ audio yẹn kẹ́yìn náà jọ wá wò. Ẹ jẹ́ àjọ gbọ́. Mò ń bọ̀.
Mo ní bàbá, bàbá, èmi ò lè ṣe bẹ́ẹ̀, mi ò lè ṣe bẹ́ẹ̀ tèmi láéláé, mi ò lè ṣe o, mi ò lè ṣe o, mi ò lè ṣe o. Sọ bẹ́ẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ fún ọ, mi ń parọ́ àárọ̀ ẹ̀.
Mò ń bọ̀, ẹ ṣáà dúró, mò ń bọ̀.
Ní alálùbáríkà ni. Ìgbẹ́ láàrin mọ́ mi bàbá bá parí ẹ̀ sí ẹnì kankan ní gbọ́dọ̀ rìkọ́dù ara wọn níbi.
Ẹ rí i pé ńgbà tí olóyè ń sọ̀rọ̀, abiyamọ ayé náà ń sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ní èèyàn kankan ò gbọ́dọ̀ record conversation yìí. Ọ̀kanlọ́mọ náà gbà, bó tiẹ̀ jẹ́ pé wọ́n record. Èèyàn kankan ò gbọ́dọ̀ record conversation yìí. Mò ń bọ̀, ẹ ṣáà dúró fún mi díẹ̀. Mo fẹ́ ṣe kó loud dáadáa ká lè jọ gbọ́ dáadáa. Ṣùgbọ́n tí ẹ bá ti rí àbòsí, ẹ̀yin àáfàá, kí ló dé tábòsí báyé yín jẹ́ náà? Ṣé Alfulani ló kọ́ máa ṣeré ẹ̀? Nínú audio yìí náà ni Ọ̀kanlọ́mọ ti sọ pé ó ní ó bẹ àáfàá Saheed. Ó ní tí àáfàá Saheed bá lè ṣe nǹkan báyìí fún un, ó ní ayé ẹ̀yin àáfàá yòókù ti bàjẹ́. Then kí lẹ wá ń pọ́n eléyìí, kí lẹ eléyìí fi wá jẹ́, kí ló fi wá jẹ́ bàbàrà nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Èmi kàn fẹ́ mọ̀ ìdí tó fi jẹ́ bàbàrà nínú nǹkan tó wà nílẹ̀ yìí, nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí lélẹ́yìí fi jẹ́ bàbàrà? Mo fẹ́ yẹ ká gbọ́ dáadáa ni o, ẹ ṣáà ẹ fún mi ní few minutes, à á gbọ́ dáadáa. A máa gbọ́ dáadáa. Kẹ́yìn náà wá sọ pé nǹkan tẹ́ Ọ̀kanlọ́mọ ṣe ń gbà yẹn tí kò sọ fún yín, ó dùn ẹ̀yin náà. Ṣùgbọ́n ẹ ẹ̀ bú Ọ̀kanlọ́mọ, ṣé ẹ bú? Mélòó nínú yín ló jáde tó bú? Kí ló dé tẹ́ ẹ wá ń bú Alfulani?
Nígbà tẹ́ ẹ̀ bá ti lè bú Ọ̀kanlọ́mọ, kí ló dé tẹ́ ẹ̀ ń bú Àlìfùlání? Ó lè dùn yín, of course, mo understand, but ṣé ń jọ́ tí Ọ̀kanlọ́mọ betray gbogbo yín, ẹni tẹ́ ẹ pè ní Lisanu, kí lẹ pè Lisanu, àwọn mo mọ Lisanu agbẹnusọ yín, níjọ́ tó ṣe irú nǹkan báyìí, ṣé ẹ bú? Ṣé ẹ yẹ̀yẹ́? Ẹ yẹ̀yẹ́? Ó wá jáde, ó ní ẹ kinní kan ìyáláyà ẹ Alfulani ló rán òun. A mọ̀ tẹ́lẹ̀, kò ń ṣèwọ́ ló ṣe máa sọ fún wa. Ṣé ńgbà tó wá ń sọ ọ̀rọ̀ ìyáláyà òun ló rán ẹ, ok, pé kí òun àti ìyáláyà tún máa jà? Rárá, a mọ̀ tẹ́lẹ̀. Ìyẹn òun ṣe news pé òun ló sọ ọ̀rọ̀ ìyáláyà fún ẹ, a mọ̀ tẹ́lẹ̀. Òun ni a fi wò ó pé sórí ọ̀dẹ̀ ló máa ń ṣe bí o ṣe ń ṣe yẹn. Ọ̀dẹ̀ tí wọ́n ń pè ẹ́ náà ni òun jẹ́. Ká tiẹ̀ wá sọ pé èèyàn fi àṣírí sí ẹ lọ́wọ́, ká sọ bẹ́ẹ̀ ni o, èèyàn ti fi àṣírí sí ẹ lọ́wọ́ pé ok, lágbájá o, when the going was good, ó wá fi àṣírí sí ẹ lọ́wọ́. Tí going yẹn ò bá wá good mọ́, ṣé dandan ni ká wá tú àṣírí ẹni yẹn pé ẹni yẹn ló ṣe báyìí o? Ìkà èèyàn ló ń ṣe bẹ́ẹ̀. Irú ẹni bá ń ṣe bẹ́ẹ̀, wọn kì í súnmọ́, kò yẹ kíyàn súnmọ́ ẹni bá ń ṣe bẹ́ẹ̀. Bọ́n tá a bá tún wò náà, ṣé àwọn àáfàá tí wọ́n ní òun jà fún náà ló ń jà fún ni? Ṣá wọ́n ń jà fún àwọn àbá àbó ń jà fún ara ẹ̀? Bàbá ń Bàrígà gan á sọ pé ara ẹ̀ ló ń jà fún, ò jà fún àwọn àáfàá. Kò ń ṣọba Ìlọrin. Èmi mọ̀ tán gbogbo lìsánì certificate tó ń gbé jáde. Ṣọba Ìlọrin ló fún ẹni? Ọba Ìlọrin kọ́. Lára àwọn àáfàá náà ni ẹkọ̀ àrẹ́ǹjì ẹ̀. Ọba Ìlọrin kọ́ ló ṣe kí ni ló fún ẹ. Ṣùgbọ́n ibi tá à ń lọ kọ́ nìyẹn. Ẹ jẹ́ àwa lọ síbi tá à ń lọ.
Alálùbáríkà ni.
Mò ń bọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí. A máa ní láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni o. Kò dún láti bí o.
Alálùbáríkà ni.
Mo rò pé àwọn èèyàn ń gbọ́ o. Ẹ ṣáà ní sùúrù pẹ̀lú.
Ẹ̀ẹ́dẹ̀ ní tóbi ilẹ̀ mọ́ ẹ̀ ní fọmọ ṣẹ̀sìn agbára Ọlọ́run. Ẹ̀ ní mọ̀ parí ayé àwọn ọmọ yẹn ti mọ̀ bẹ̀rẹ̀ ayé wọn. Gbogbo àwọn ọmọ iná máa ṣe dáadáa lójú ẹ̀. Èpè ò ní mọ̀ yín lágbára Ọlọ́run. Ọlọ́run wá wọlá wípé nǹkan tí mo ṣe yìí, mi ò ṣe níṣe àbòsí. Gbogbo nǹkan tí mo dẹ̀ sọ, nǹkan tí ọmọ yẹn sọ fún mi ni mo sọ jáde. Mi ò fi kún, mi ò yọ kúrò bẹ́ẹ̀. Mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kẹ́ ẹ wo sábàbí ọ̀rọ̀ yìí wípé Ọlọ́run ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀ láàrin ẹ̀ méjèèjì. Mo fẹ́ kẹ́ ẹ wo ọ̀rọ̀ yìí pé Ọlọ́run ní ohun tó fẹ́ ṣe, àtúnṣe tó fẹ́ ṣe láàrin ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó tán pátápátá.
Òun ni à ń gbọ́ yẹn o.
Kẹ́ wá máa sọ̀rọ̀ láàrin ara yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́, kẹ́ máa record ara yín. Nǹkan tó burú jáì ni. Ọlọ́run kan pàápàá ò fẹ́. Nǹkan tó burú ni àìfọkàntánra ẹni, àìgbára ẹni gbọ́, àìsí ìfọkàntán ló dẹ̀ farú nǹkan bẹ́ẹ̀. Kì í ṣe nǹkan tó dáa. Tí Saheed bá ń sọ̀rọ̀, ẹ̀yàn ẹ̀ ọ̀kan lọ máa record. Ọ̀kan lọ máa ń sọ̀rọ̀ sáà. Kò dáa. Kò dáa, kì í ṣe nǹkan tó dáa rárá rárá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Sàlámù alaykum ìyá wa.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run á bá wa wà pẹ̀lú, á bá wa san yín lẹ́san.
Àmín.
Ṣé ti rí ìgbésẹ̀ tí Ọlọ́run ní kí ẹ rí gbé láàárọ̀ yìí? Ah, mi ì lè sọ ohun tí ẹ máa fi gbà lọ́dọ̀ Ọlọ́run bó ṣe máa tó o.
Nígbà tí Ọ̀kanlọ́mọ ń ṣe àbòsí yín, Òun náà recognize pé ó mọ̀ pé àbòsí yín lòun ń ṣe o, kò sọ fún anybody nínú yẹn, ẹ̀yin náà sì mọ̀. Tí Ọ̀kanlọ́mọ tí Alfulany ò bá wá sọ fún yín, ṣé mọ̀ pé òun sọ fún yín pé òun ti gbọ́ tẹ́lẹ̀, irọ́ ló ń pa. Àwa la ṣẹ̀ já sí pé case ò sí ń court mọ́. A dẹ̀ tún fi ṣàánú ẹ̀ ni pé nítorí èyí tó yìí bó ṣe ń ṣe ọ̀rọ̀ àgọ́ ẹ̀, ó ń bí ọ̀pọ̀lọpọ̀ yín pé, "Ah, ṣé bí ìwọ tó ní o mọ̀ for the past one month, ṣé wàá tún jáde pé, ah, case Alfulany yẹn òun ló máa fi mú ẹ mọ́lẹ̀, ṣé wàá tún jáde?" Ṣùgbọ́n tó o bá ń bọ̀ wọ́n tí wọ́n gọ̀ bíi tiẹ̀ sọ̀rọ̀, àwọn ló máa ń believe ẹ̀. Ìwọ tó o mọ̀ pé ó ní o ti mọ̀ láti bíi oṣù kan, bí nǹkan bí ọ̀sẹ̀ 2, ó máa jáde. Ìwọ tó o mọ̀ kò ní kẹ́ ẹ lára láti máa sọ pé case Alfulany yẹn, Alfulany yẹn òun ni tó bá bí ẹ dá máa bọ̀ nílẹ̀. Ó ò ní sọ bẹ́ẹ̀. Ẹ̀yin àáfà, ẹ̀yin àáfà, àtẹ̀yin àáfà alábòsí, àtẹ̀yin tẹ̀yin ṣàbòsí, ẹ dúró, ṣé ó máa sọ bẹ́ẹ̀? Ṣó mọ̀ lóòótọ́? Kò ní sọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó sọ fún àwa yìí náà la sọ fún pé, ṣé mọ̀ pé nǹkan tá a bá sọ, a ní purọ́, bó bá ṣe rí la ṣe máa sọ. Ẹ gbọ́, bó bá ṣe rí nígbà tá a kọ́ sọ fún ajá kò gbọ́, àbí òun náà fúnra ẹ̀ ni ó tún lọ ṣe mítì pẹ̀lú wọn pé, "Ah, ẹ gbọ́, kò sí case mọ́." A tún sọ fún lẹ́ẹ̀kejì, ó rò bí arọ́ là ń pa. Ó tún ní kọ́ fóun ní case, ó ní kọ́ fóun ní case number. Báwo ni oní case ṣe máa fún ẹ ní case number? Ṣé Adébáre ló wà lórí case ni? Bí ìgbà tí ó kàn ń treat Alfulany bí ọmọ kékeré ni. Alfulany ní complainant, kò ń ṣe gbogbo àwọn àáfàá ní complainant. Irrespective of kó ó withdraw case, of course, tí kò bá sọ fún àwọn tó yẹ kó sọ fún, kò ń ṣe dandan ni kó sọ fún Ọ̀kanlọ́mọ, torí Ọ̀kanlọ́mọ náà fúnra ẹ̀ ó ti betray púpọ̀ nínú ẹ̀yin àáfàá, ẹ fọwọ́ bò mọ́lẹ̀ ni. Ǹjẹ́ ó yẹ kẹ́yìn náà fọwọ́ bò? Gbà tó betray yín, ṣó yẹ kẹ́ ẹ fọwọ́ bò? Tó lọ bá Saheed Shittu, tóun náà lọ parí ìjà lẹ́yìn, tó wá ń béèrè pé ẹ jọ̀ọ́ ẹ fún mi ní èèyàn méjì nínú àwọn àáfàá tí Saheed Shittu ń bú yìí. Ó ní tí Saheed Shittu bá ti lè fi àwọn àáfàá méjì yìí lẹ̀ fóun, nǹkan tó sọ, ẹ gbọ́ gbólóhùn, ó ní ayé ẹ̀yin àáfàá tó kù ti bàjẹ́. Ṣé ẹ̀yin ti gbàgbé ni? Àti Alfulany, ó ní ayé yín ti bàjẹ́. Àti bàbá ń Bàrígà, the same thing ló sọ. So ó wá ń yẹ̀ mí lẹ́nu, ibi tó ti ń yẹ̀ mí lẹ́nu rèé o. Tẹ wá gbé ti àáfàá Alfulany sórí bíi ti gálà, bẹ́ẹ̀ ni pé àáfàá Alfulany ló kọ́ máa ṣerú ẹ̀. Ẹni tẹ́ ẹ pè ní agbẹjọ́rò yín, lẹ́sánù yín, òun náà ṣeré ẹ̀, ó ṣerú ẹ̀, kí lẹ rí ṣe fún? Nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin òun àti bàbá ń Bàrígà, ṣé kò ṣépè fún bàbá ń Bàrígà? Kí lẹ rí ṣe fún? Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Àbí ẹ rò pé mo mọ púpọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀? Mo mọ̀. Ẹ jẹ́ a gbọ́ díò yẹn lọ, ẹ jẹ́ a continue.
Ẹ ò ní sọ ohun tẹ́lẹ̀ fi gbà lọ́dọ̀ Ọlọ́run bó ṣe máa tó. Àmọ́ mọ̀ pé ìgbésẹ̀ wọn lè já sí pé ládàá ẹ̀ tọ́lọ́run bá fi wọ̀n yín, ẹ̀ tún béèrè pé kí lè pé ṣé òun tẹ́ ṣe tó yìí. Torí pé gbogbo ènìyàn tó ń ṣẹlẹ̀ nínú Islam lórí social media lénìí,
Bẹ́ẹ̀ni.
kò sẹ́ni tí ó mọ̀ pé kò ṣẹ̀yìn
Orí ẹ̀yin méjèèjì ni, bẹ́ẹ̀ni.
Ṣẹ̀dẹ̀ rí fún ara Ọlọ́run kan tó ní Islam tó bá ní pé nǹkan tá à ń ṣe ṣòro.
Tọ̀nà Ọlọ́run bá jẹ́ kó yé pé Ọlọ́run bá yẹ kó yé wa pé Islam tó ń kọ́ là ṣe. Ṣùgbọ́n nítorí pé ibi tèmi àti ìgbésí ayé tàjíjọ gbé rí kó tó di wípé a gbé ọ̀rọ̀ ẹ̀sìn dání, ayé yẹn la fi wá fi ń ṣe ẹ̀sìn. Òun ló jẹ́ kí kíní yẹn ní ariwo tó tó yẹn. Ṣẹ̀wárí bí èèyàn méjì bá ń fa nǹkan, tí wọ́n méjì bá ti jọ ayá pé
Mo rò pé àwọn èèyàn ń gbọ́ ọ̀rọ̀ ẹ̀.
Tó bá ti rẹ ìkan, ogun yẹn máa sinmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi kọ̀ lánàá, mo dẹ̀ sọ kíní kan fún yín, mo níbi tí ọ̀rọ̀ yìí dé dúró àti gbogbo ohun tó padà ń ṣẹlẹ̀ yìí, èmi fẹ́ withdraw.
Nígbà tí òun lọ, ẹni tẹ́ ẹ tì síwájú, tẹ́ ẹ pè ní agbẹnusọ yín, ọ̀rọ̀ kékeré ló ṣẹlẹ̀ ńgbà yẹn tó dẹ̀ wá bá Àáfàá Saheed pé tí abiyamọ ayé pè wọ́n ṣe mọ̀ pọ́rọ̀ yàyà ló ṣẹlẹ̀. Ó ní ibi tọ́rọ̀ yìí gbé dúró, ó lóun fẹ́ withdraw torí ó believe pé ẹ̀yin náà ṣe ààbò sí òun. Ẹ̀rí bó ṣe ń ṣàdúrà fún abiyamọ ayé. Ó ní iṣẹ́ tí abiyamọ ayé ń ṣe ń gbà yẹn tó fẹ́ parí ìjà, ó ní ládá tí abiyamọ ayé á gbà fáwọn náà bá rí ẹ wo bó ṣe ń pọ́n. Ṣùgbọ́n ńgbà tó ń ṣe gbogbo eléyìí, èwo ló sọ fún nínú yín? Èwo ló wá bá nínú yín? Ẹ má ṣàbòsí o. Nígbà tẹ́ ẹ padà mọ̀, kí lẹ ṣe fún? Nígbà kan ó fi ìgbà kan sá lọ. Ẹ́ gbà tó rí i pé wọn ò gbóhùn mọ́, nǹkan tí wọ́n fi ń gbóhùn náà ni ọ̀rọ̀ pé òun gbèjà àwọn àáfàá, ó tún dọ́gbọ́n rá wọlé. Ẹ̀yin gbàgbé ni. Tẹ́yin bá gbàgbé, òun là ń rán yín létí yìí pé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ kan Àlùfùlání lè ní ìmọ̀ àgbélégùn. Arákùnrin tẹ́ ẹ ní ó ń sọ̀rọ̀ tó fẹ́ bá yín bú Àlùfùlání tẹ́ ẹ tì síwájú, kí ni ìṣe òun náà? Ṣóun náà ò ṣépè fẹ́yìn ni? Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Torí wípé àkọ́kọ́ ni wípé alhamdulilayi, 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 lẹ́nu wọn bá àsìkò tí mo fi bẹ̀rẹ̀ sí ní dáfún àfàṣà yìí, mo dúpẹ́ nǹkan tí àyèmọ́ nǹkan ni mo ti achieve lórí ọ̀rọ̀ tájọ́ ń sọ yìí.
Ó ní òun dúpẹ́ kẹ́ lè mọ̀ pé arákùnrin yìí ò jà fún yín. Ó ní àìmọye nǹkan lòun ti achieve lórí pé àwọn jọ ń sọ̀rọ̀ yìí, àwọn jọ ń jà. Ṣùgbọ́n tóun bá máa sọ, á ní òun ń jà fún yín, òun ń jà fún Àlùfùlání, ṣùgbọ́n òun ò jà fún kankan nínú yín. Selfish interest tiẹ̀ lòun ń jà fún. Ṣùgbọ́n tá a bá ń sọ fún yín, ẹ rò pé bóyá toró ètí ẹ̀ ní òun lẹ́yìn náà ń gbọ́ yìí. Nǹkan tóun fẹ́ achieve, kẹ́ lè mọ̀ pé a máa débẹ̀ o, kẹ́ lè mọ̀ pé kò ń ṣe pé ó ń jà fún ẹ̀sìn àbò ń jà fún bàbá kan. Nǹkan tóun fẹ́ géènì lórí ìjà tó ń jà yìí, bóyá owó ni, bóyá kán mọ̀ wọn ni, nǹkan tóun fẹ́ achieve nìyẹn. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Tí ó ṣe bí owó o, tí ó ṣe dúkìá o, ṣùgbọ́n lórí pé báyé ń sọ yìí náà, Ọlọ́run fún mi ní àwọn ogun kan, àwọn kọ̀ọ̀kan ní àṣeyọrí kó tó wá tí wá kan ti Yahya Gambari. Jẹ́jẹ́ àṣẹ mo tọ́lọ́ wá fún mi ṣe yìí, kódà kí n má ṣe nǹkan mi mọ́ lórí.
Ó tún ń rán yín létí pé àṣeyọrí tí òun ṣe lórí ọ̀rọ̀ Yáyá Gàmbàrí, ẹ jẹ́ á béèrè, ṣóun ló gba Yáyá Gàmbàrí ni? Ṣebí lára nǹkan tó dájà yín lẹ̀ nìyẹn pé ẹ sọ̀rọ̀ ta ẹ sọ̀rọ̀, tẹ́ bá tiẹ̀ ní achievement kankan, òun á gbé sórí ara ẹ̀. Lára nǹkan tó jájà yín lẹ̀ ńgbà yẹn nìyẹn o. Òun náà ò ní wò ó pé gbogbo achievement yìí collective ni, pé à ọpẹ́lọpẹ́ lágbájá, ọpẹ́lọpẹ́ tàmẹ̀dò, ọpẹ́lọpẹ́ làkàṣègbè.
Ṣùgbọ́n wọ́n á gbé lórí ara ẹ̀ pé tí kò bá ń ṣe òun, ẹ lè achieve nǹkan báyìí. Tí kò bá ń ṣe òun, mo rò pé ọ̀rọ̀ yín ló díjà yín lẹ̀ ń gbà yẹn. Nísìnyí ẹ̀ ń jà lórí pé àjọṣe ni, àjọ ń ṣe kinní yìí ni, àjọ ń jagun yìí ni, right? Pé ǹjẹ́ ńgbà tó yẹ tá Alfulani wá lọ ṣe nǹkan báyìí lẹ́yìn, ǹjẹ́ ó dáa? Ṣé Alfulani ló kọ́ máa ṣe lẹ́yìn fún yín ni? Ẹ já a bèrè. Tẹ́ ẹ bá bo ti Ọ̀kanlọ́mọ mọ́lẹ̀ tí kò sẹ́ni tó jáde fún gbà yẹn tí ó bu, kí ló dé tẹ́ ẹ fẹ́ bú Alfulani? Èmi kàn ń béèrè ni o, torí ẹ̀yin lẹ máa ń ní ká má ṣàbòsí. Tá a bá wá bá bòsí lọ́dọ̀ yín, ó yẹ ká question yín náà pé àfa ẹ̀yin lẹ ní ká má ṣàbòsí. Bóyá tẹ́ ẹ wá ń ṣe ń sìn, bẹ́ẹ̀ ṣe bó ti Ọ̀kanlọ́mọ mọ́lẹ̀ náà ló yẹ kẹ́ ẹ ṣe bò. Tó bá yẹ pé olóòótọ́ ni yín bẹ́ẹ̀ ṣe sọ, kánà ẹ̀yin lẹ̀ ń sòótọ́ fáyé bẹ́ẹ̀ ṣe sọ, ó yẹ kẹ́ ẹ bò náà ni pé òkè ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣẹ́rí tíyàn bá lọ sójú ogun, ẹni tó yàn jọ lọ sójú ogun yàn ń kojú ìjà sí i, ẹ̀yin ò mọ̀ jájà ni. Ká nípa ẹ mọ̀ jájà, wọn kì í ṣe bẹ́ẹ̀. Even tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ fi ẹni yẹn sí strategic place mọ́, ẹni tẹ́ ẹ bá jọ lọ sójú ogun, ìyàn kì í kojú ìjà sí i. Ẹ jẹ́ a máa gbọ́rọ̀ ẹ̀ lọ.
Social media.
Ṣùgbọ́n ẹ̀yin ò mọ̀. Mò ń bọ̀. Ẹ má bínú, mò ń bọ̀.
Alálùbáríkà ni. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìyàwó ẹni sùúrù fẹ́ èmi àbáta yìí, èmi àtàbàtà yìí lábẹ́ sọ̀rọ̀ street guy.
That's good.
Ẹ máa gbọ́ bí tó ti fẹ́ sọ̀rọ̀ street guy o.
I respect your courage. Kudos to you. You did a lot.
Ẹni tẹ́ ẹ pè ní ahọ́n yín.
Street. Tí street tí
Ó ń salute Àáfàá Saheed ń bì náà ni.
Tí ọkọ̀ bá dúró tó bẹ ti dúró tán yìí, tó bá padà jọ ṣe ọ̀rẹ́, ìyá mọ̀ pé you are strong man. I respect you. But ẹni tọ́rọ̀ ìdé dúró, Àbá Saheed.
Naam.
I promise you, I want to quit out of this game.
Ó ní òun fẹ́ quit. Nígbà tó fẹ́ quit, èèyàn mélòó ló sọ fún nù yín?
Can happen again.
Ẹ̀yin àáfàá, ẹ súnmọ́ bí. Ẹ pèèyàn ní agbẹnusọ yín. Ẹni tẹ́ ẹ pè ní agbẹnusọ yín, ẹni tẹ́ ẹ jọ lọ sí ojú ogun, òun wá wá, ó wá ń sọ fún ẹni tẹ́yìn pè ní ọ̀tá yín pé òun fẹ́ quit on this game. Èèyàn mélòó ló sọ fún nínú yín pé òun fẹ́ quit? Ẹni tẹ́yìn gbójúlé pé Ọ̀kanlọ́mọ wà níbì kan, òun náà wá sábà ẹni tẹ́yìn pè lọ́tà yín, ó ní òun fẹ́ quit. Ǹjẹ́ ó fi tó any one of you, ó fi tó yín létí? Èmi ò fẹ́ kẹ́ ẹ ṣàbòsí ni o. Rárá, kò fi tó kankan nínú yín létí. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Máa ṣe program lọ́la. Ẹ máa gbọ́n tí máa sọ bẹ́ẹ̀.
Àbòsí tó ń tiẹ̀ ṣe tó ń ṣe fún yín yìí kò rújú o. Ọ̀rọ̀
Ó tún sọ pé òun máa ṣe program ní ọ̀la. Ó tún plan pé ní ẹni tẹ́ ẹ pè lọ́tà yín, ó ní kẹ́ ẹ wá gbọ́ nǹkan tí ó ní kí Saheed Shittu máa wò ó, ẹ gbọ́ nǹkan tí máa sọ ń bẹ̀. The same person, ó ní bẹ́ẹ̀ ṣe treat ẹ̀ nígbà tẹ́ ẹ rí i pé ó ti ń yọ ẹ bò mọ́lẹ̀. Alifulani kò ń ṣe pé ó pa yín, ṣó pa yín ni? Ó withdraw case ni.
Ká tiẹ̀ sọ pé the only place tí Alfulany ti ṣe ìkọ̀ọ̀kan nínú yín náà tọ̀kan lọ́mọ o, torí alábòsí lòun náà. The only avenue ní pé àwọn tí wọ́n súnmọ́ Alfulany, ó yẹ kí Alfulany, tí Alfulany bá tiẹ̀ fẹ́ take step kan, ó yẹ kí Alfulany jẹ́ kó mọ̀ pé ah, nǹkan báyìí ti fẹ́ ṣẹlẹ̀ o. Ṣé mọ̀, èmi ò sọ nítorí pé ọ̀rọ̀ Alfulany sìn, ó lè jẹ́ lórí avenue area míì la lè ti bára wa ń position tá à ń sọ yìí. But ẹ̀tọ́ sọ pé kíyàn sọ pé lágbájá o, nǹkan báyìí ti fẹ́ ṣẹlẹ̀, mo fẹ́ withdraw case, àbí wọ́n bá wa dá sí ẹjọ́, àbí whatever bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ṣe. And gbogbo wa náà la lè ṣe mistake. Ẹ jẹ́ ń pè mistake. Ọ̀ ká sọ pé gbogbo wa náà ní irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí. Ẹni tó ń kan Alfulany mọ́ kinní tẹ̀yìn ń support tẹ́ ẹ fẹ́ máa bú yìí. Nígbà tóun máa jù yín sọ́ńdà tírélà, ẹ̀yin náà ṣàgbọ́ nǹkan tó wí. Nígbà tóun máa sọ pé òun fẹ́ quit kúrò nínú géèmù tí òun ń pè yìí, mélòó nínú yín ló sọ fún? Kájú ẹ̀ bẹ́ẹ̀ ṣe close tó, bó ṣe ní nǹkan mẹ́rin lẹ́yìn fi jọra, ṣó sọ fún yín? Bàbá ń Bàrígà, ṣó sọ fún yín? Arákùnrin tó ń sọ̀rọ̀ yìí náà, kí lórúkọ bọ̀bọ̀ Yẹ̀sẹ̀ Alúnákà, ṣẹ́yìn náà gbọ́? Oníkùránì, ṣẹ́ ẹ gbọ́ ńgbà tí òun náà wá bá Saheed Shittu? Gbà tó wá bá Saheed Shittu, ṣó sọ fún any one of you? A ti sọ pé Alfulany lè ṣe mistake pé lágbájá yìí ó yẹ kó mọ̀, tàmẹ̀dù yìí ó yẹ kó mọ̀ tí n bá tiẹ̀ máa ṣe nǹkan báyìí, ṣùgbọ́n kò ń ṣe ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ ò nídìí láti mọ̀, kò jẹ́ nǹkan kan nínú case tó wà nílẹ̀ yìí. Ó ní òun ò ní bú Alfulany. Ṣé dandan ni ká gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ ti jọ ṣe nígbà tẹ́ ẹ jọ wà nínú camp ni àbí nínú group ni? Pé ẹ òun ló bó ní kí n bú ìyáláyà, and so what? Ẹjọ́ ń jà ni. Ẹ ìyáláyà tí mo bú, ok, o expect ìyáláyà ń sì kó wá jáde pé ah, Alfulany, ìwọ ló ní kó bú mi. Ṣé ó ń rorí ni ọ̀kan lọ́mọ? Wọ́n ń gbárù géèmù bẹ́ẹ̀ yẹn, wọ́n ń gbà kí aláya náà wá jáde, ah, àṣírí ti tú. Àṣírí ò tú. Níjọ́ tó o ti ń sọ, ìyáláyà náà mọ̀ pé ok, ó possible, of course, ẹni tọ́jọ́ ní issue wọ́n lè búra wọn. Tẹ́ni yóò bá tiẹ̀ lè jáde, á wò pé ìwọ bá mi bú, ó ń ṣẹlẹ̀ náà. Ó wá ń ṣe bàbàrà. Ẹ̀yìn kan náà á ní, ǹjẹ́ ó yẹ ká Alfulany ṣe báyìí? Yìí tá à ń sọ, ǹjẹ́ ó yẹ kọ́ọ̀kan lọ́mọ ṣe irú yìí tó ṣe níbí? Saheed Shittu tẹ́ ẹ fẹ́ mú, tẹ́ ẹ wò ó pé náà tá a bá mú toró ń bọ̀ wọn bàbá, òun á lọ lẹ́yìn, ó lọ bá ẹ̀yìn, ó lọ bá Saheed Shittu. Kéèyàn kan tiẹ̀ pè wọ́n pé ẹ wá parí ìjà, ó yẹ kó ní ẹ jẹ́ ń lọ jíṣẹ́ fún àwọn tá a jọ ń jà náà. Òun wá ó tú ẹ̀yìn náà sọ́ńdà tírélà ni. Ẹ jẹ́ àmà gbọ́dọ̀.
Gbé jàtàjàtì àbòsí lélẹ́yìí, ẹ̀yin lẹ pèèyàn ní spokesman yín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yín kọ́ ló máa pariwo yín pé lágbájá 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 náà, èwo làbòsí náà? Ẹ ti fèèyàn jóyè. Ókè o, oníkùránì wà ń bẹ̀, ẹ fún lóyè yẹn. Gbàtà ẹ ti fún lóyè yẹn, ẹ tẹ fún lóyè, Ẹ̀yin lẹ ṣàbòsí jẹ́ pé ẹ gbé fún oníkùránì, ó kẹ́ ẹ tẹ́ gbé fún rẹ̀. Ohun tó bá lẹ̀ ti decide, ẹ̀yin lẹ fún. Ẹ fún lóye pé kó joyè, ó lẹ̀ ti jẹ́. Tó bá wá ṣe mistake, ẹ pè sínú ilé ni, kò ń ṣe gbangba lẹ́ máa ti máa járáǹkì ẹ̀. Kò make sense na. Wàláhì, àbòsí ni tí bá mo kórìíra àbòsí.
Nǹkan tá àfa Saheed sọ lórí program.
Àbòsí gidi ni. Ẹ fi hàn joyè. Bó jẹ́ ìmù, bó jẹ́ pé èèyàn gan kò nítumọ̀.
Olóhùn àti ọ̀kan lọ́mọ àwọn òde ń ṣọ̀tá, ọ̀rọ̀ ẹ̀sìn ló.
Ẹnà ọ̀tá kí ló ìjà wo lájọ́ ń jà? Ṣèbí lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni.
Àbí ṣàgbàyàwó ara wa jà bí yóò.
Àbí?
Ẹ tiẹ̀ jẹ́ kí Ọlọ́run dójú ti gbogbo wọn kó wá padà rí wípé ah ah.
Kò dáa mi ò mo wàláhì tí mo kórìíra jù kí wọ́n ṣàbòsí pé mi ò lè support wọn láyé láyé. Kí ló fẹ́ fà?
Àbòsí mo
Ọ̀kan lọ́mọ.
Naam, yà wá.
Ọ̀kan lọ́mọ. Mo sọ̀rọ̀ yìí gan ní àárọ̀ àná nígbà tí mo sọ̀rọ̀. Mo ní ẹ má tún tákù àfa Saheed mọ́. Àbí mi ò sọ bẹ́ẹ̀?
Yes, of course.
Ẹ má takò ẹ̀ mọ́. Ọ̀nà tó wà, ọ̀nà tó mọ̀ ló wà yìí. Ẹni tó bá fẹ́ fèsì ẹnu wọn, jẹ́ kó dá fèsì ẹ̀. Ẹ má gbèjà anybody as against ẹ̀. Àfa Saheed.
Mo ń gbọ́ yín.
Lórí tọ́lọ́mọ bàbá yìí. Ẹ ní dààmú. Èṣù òdẹ ní ráyè láàrin yín. Gbogbo ohun tó kàn ṣẹlẹ̀ yìí, wàláì. Ó ní ohun tọ́lọ́run fẹ́ fi hàn ẹ̀yin méjèèjì nínú ìrìn àjò tẹ́rìn. Ọlọ́run fi nǹkan hàn yín pé kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń gbé ara lé.
Wàláì, wàláì.
Kì í ṣe gbogbo ẹ gbọ́dọ̀ máa ní trust pé ẹnìkan ò lè ṣe kinní kan fún mi.
Wàláì.
Kò sí èèyàn tí ò lè dàyàn.
Bẹ́ẹ̀.
Wàláì tàlà.
Ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́ kí ọ̀tún àti òsì pé kẹrí nìyẹn. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó lọ pátápátá. Kí Ọ̀kanlọ́mọ lọ sí online kó ṣe program pé kò síjà láàrin mi àti Saheed.
Ṣé ń gbọ́?
Ah, ọmọ ya wèrè o.
Ọlọ́run fi yanjú gbogbo. Ṣẹ́rí tí wọ́n bá gbọ́.
Ọmọ ya wèrè, mi ò jí sọ̀rọ̀ o. Èmi ti sọ fún ṣìfù.
Wèrè ni.
Èmi sọ fún ṣìfù pé tẹ bá sọ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tẹ bá tó bá kọ bò yín, máa bọ́ǹbù wọn ní òkè mi máa kọ.
Ẹni sùúrù màá kí lẹ sọ.
Ọ̀kanlọ́mọ.
Ẹni sùúrù mà.
Àti àfa Saheed, ẹ bá ti wà lórí program yín.
Ẹni sùúrù mà, ẹni sùúrù mà. Ń tẹ̀mí sọ ni pé tálájì Ṣakiru bá sọ òdodo fún wọn, tó bá tí gbogbo bá yarí, bọ́ǹbù wọn lọ ni. Kò sókè mi pé máa kó bọ̀ wọn lọ ni. Ẹ lọ wo fídíò tí mo ṣe, mo sọ mẹ́ pé tẹ bá sọ òdodo fún wọn, tó bá gbọ́, máa fáyà wọn lọ ni. Kò sókè mi. Wàláì, wàláì, tí ìbáṣẹ bẹ́ẹ̀ kó má dáa fún mi.
Ó wà nínú fídíò yẹn lóòótọ́, mo wò ó sìn, mo ṣe wò ó ní.
Kò sókè mi, kò sí tó lè ṣe fẹ́ mi. Wàhálà tí wọn ni.
Ẹ jọ.
Màá máa gbá sí fún wọn lọ ní, kò sókè mi.
Program, ẹ jẹ́ kí àfa Saheed wọlé live, kẹjọ sọ̀rọ̀ pé àjà kò síjà láàrin wa.
Gbogbo plan yìí, plan tẹ́ ẹ̀ ń gbọ́ yìí, tí ìyá abiyamọ ayé ń sọ, tí àáfàá Saheed ń sọ, Ọ̀kanlọ́mọ ń kọ̀ǹkọ̀ ni o. Èèyàn mélòó ló wá bá tó sọ fún nù yín pé mo fẹ́ ṣe nǹkan báyìí? Èèyàn mélòó? Àlìfùlání wá ní òun withdraw case tó involve orúkọ ẹ̀, but for the fact that mo ti sọ̀rọ̀, for the fact that pé kò wá sọ fún, especially Ọ̀kanlọ́mọ yẹn ló ń dùn. Of course, ó lè dùn nínú yín pé ǹjẹ́ ó yẹ kó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tẹ́ ẹ gbé certificate lọ́wọ́ Lisanu, certificate Lisanu lọ fún pé láti ìlú Ìlọrin, agbẹnusọ yín rèé, agbẹnusọ yín wá gbàbọ̀dẹ̀, ó lọ ń bẹ ẹni tẹ́ ẹ pè ní ọ̀tá yín. Àbí ohun agbẹnusọ yín kọ́ lẹ̀ ń gbọ́ yìí? Ẹni tẹ́ ẹ pè ní ọ̀tá yín, agbẹnusọ yín náà ń bẹ̀ ẹ́. Kí lẹ rí ṣe fún? Ká ní èmi mo wà ní position àfáà Fúlàní, ìjọ tí mo ti ń sọ pé tí Saheed máa tiẹ̀ kú làmọ́lẹ̀ pé ẹ wo, mo fẹ́ withdraw case, àìṣe kinní kan là ń fọwọ́ bọ̀ pé mo fẹ́ withdraw case, ẹ lè pa àfáà Fúlàní sí i. Òun lórúkọ ẹ wà nínú case, kò ń ṣorúkọ Ọ̀kanlọ́mọ ló wà nínú case. Gbogbo èyí tó kàn ń lẹ́gọ́fà tó kàn ń play fún yín pé nítorí ẹ̀ lọ́ ṣe fẹ́ ṣé, nítorí Àlìfùlání lọ́ ṣe fẹ́ la Ó ní wọ́n yọ̀bọ sí ẹ, wọ́n á yọ̀bọ sí wọ̀. Kò máa ń ṣèbọn Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà. Wọ́n á yọ̀bọ sí ẹ l'Amẹ́ríkà, wọ́n á yìn ẹ kò níyìn. Òní nítorí ẹ̀ ni wọ́n fi wá la baseball kinní kan mọ́ ẹ. Ṣé torí Àlùfùlání ni? Kò ń ṣe torí Àlùfùlání. Má jó ọ̀rọ̀ Àlùfùlání mọ́ ẹ, ìtorí ẹ̀ lọ́ ṣe yìnbọn sí ẹ l'Amẹ́ríkà náà. Ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́rọ̀, tẹ́ ẹ bá ń wo bí ọ̀rọ̀ ṣe ń lọ, ẹ̀yin náà mọ̀ pé kò ń ṣe torí ẹ̀. Iye tó o bá ná lórí case Àlùfùlání, wàá sọ pé mo ná iye báyìí, mo fi contribute lórí case Àlùfùlání. Ìyẹn ló yẹ kó o sọ fáwọn èèyàn. Má báyìí sympathy pé nítorí ẹ̀ ni wọ́n ṣe yọ ìbọn sí ẹ l'Amẹ́ríkà, lọ́ fi kinní kan lé ẹ. No, èmi ò fẹ́ gbọ́ yẹn. Nǹkan tèmi ń try láti sọ ni pé àbòsí tẹ́ ẹ ní Àlùfùlání ṣe, ọ̀kan lọ́mọ tẹ́ ẹ gbé certificate lìsánù fún, òun náà ṣe é. Kí ni nǹkan tẹ́ ẹ rí ṣe fún? Ẹ ti gbàgbé yẹn. Gbàtẹ́ ẹ gbàgbé yẹn, so ẹ máa wò pé ok, ẹ já dúnbú Àlùfùlání, ẹ fẹ́ ọ̀kan lọ́mọlẹ̀, ẹ jọ máa dúnbú wọn pọ̀ ni. Ẹ jẹ́ máa gbọ́rọ̀ ẹ lọ.
Alálùbáríkà ni.
Ọ̀kanlọ́mọ.
Naam, yàwá.
Ọ̀kanlọ́mọ. Mo sọ̀rọ̀ yìí gan ní àárọ̀ àná nígbà tí mo sọ̀rọ̀. Mo ní ẹ má tún tákù Àfa Saheed mọ́. Àbí mi ò sọ bẹ́ẹ̀?
Yes, of course.
Ẹ má takò ẹ̀ mọ́. Ọ̀nà tó wà, ọ̀nà tó mọ̀ ló wà yìí. Tó bá ẹni tó bá fẹ́ fèsì ẹnu wọn, jẹ́ kó dá fèsì ẹ̀. Ẹ má gbèjà anybody as against ẹ̀. Àfa Saheed.
Mo ń gbọ́ yín.
Torí tọ́lọ́mọ bá bẹ̀yìn. Ẹ ní dààmú. Èṣù òdẹ ní ráyè láàrin yín. Gbogbo ohun tó kàn ṣẹlẹ̀ yìí, wàláì, ó ní ohun tọ́lọ́run fẹ́ fi hàn ẹ̀yin méjèèjì nínú ìrìn àjò tẹ́rìn. Ọlọ́run fi nǹkan hàn yín pé kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń gbé ara lé.
Wàláì, wàláì.
Kì í ṣe gbogbo ẹ gbọ́dọ̀ máa ní trust pé ẹnìkan ò lè ṣe kinní kan fún mi.
Wàláì.
Kò sí èèyàn tí ò lè dàyàn.
Bẹ́ẹ̀ni.
Wàláì tàlà.
Ẹ̀kọ́ tí Ọlọ́run fẹ́ kí ọ̀tún àti òsì ìkẹrí nìyẹn. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó lọ pátápátá. Kí Ọ̀kanlọ́mọ lọ sí online kó ṣe program pé kò síjà láàrin mi àti Saheed.
Ẹ máa gbọ́ o.
Ah, ọmọ ya wèrè o.
Ọlọ́run fi yanjú gbogbo. Ṣẹ́rí tí wọ́n bá gbọ́.
Ọmọ ya wèrè, mi ò jí sọ̀rọ̀ o. Èmi ti sọ fún ṣìfù.
Wèrè ni.
Èmi sọ fún ṣìfù pé tẹ bá sọ pé tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tẹ bá tí wọ́n bá kọ bò yín, máa bọ́ǹbù wọn ní òkè mi máa kọ́.
Ẹni sùúrù màá kí lẹ sọ.
Ọ̀kanlọ́mọ.
Ẹni sùúrù mà.
Àti Àfa Saheed, ẹ tó bá ti wà lórí program yín.
Ẹni sùúrù mà, ẹni sùúrù mà. Ń tẹ̀mí sọ ni pé tálájì Ṣakiru bá sọ òdodo fún wọn, tó bá tí gbogbo bá yarí, bọ́ǹbù wọn lọ ní kò sókè mi pé máa kó bò wọn lọ. Ẹ lọ wo fídíò tí mo ṣe, mo sọ mẹ́ pé tẹ bá sọ òdodo fún wọn, tó bá gbọ́, máa fáyà wọn lọ ní kò sókè mi. Wàláì, wàláì, tí ìbá ṣe bẹ́ẹ̀ kó má dáa fún mi.
Ó wà nínú fídíò yẹn lóòótọ́, mo wò ó sìn, mo ṣe wò ó ní.
Kò sókè mi, kò sí tó lè ṣe fún mi, wàhálà tí wọn lè.
Jọ.
Màá máa gbà sí fún wọn lọ ní kò sókè mi.
Program, ẹ jẹ́ kí Àfa Saheed wọlé live, kẹjọ sọ̀rọ̀ pé àjà kò síjà láàrin wa. Ọlọ́run fi ọmọ èèyàn jọ hàn àwa méjèèjì ni. Ọlọ́run fi èèyàn hàn àwa méjèèjì ni. Sọ̀rọ̀ mi yé.
Wo máa síkì mi.
Kí Àfa Saheed náà bá ṣe program, ó ọmọ wọlé live.
Naam.
Bàbá Saheed.
Naam.
Tí mo lè tọ́ nǹkan lọ́wọ́ yìí?
Ẹ gbọ́ ibi tó ti fẹ́ tọrọ o.
Kí ni kan náà?
Ẹ bá dẹ̀ fún mi ní nǹkan yẹn. Ní nǹkan yẹn. Wàláhì ẹ̀ta ayé gbogbo wọn ti bàjẹ́.
Kí ni kan náà?
Ó ní Àáfàá Saheed, ó ní ṣé mo lè tọrọ nǹkan kan lọ́wọ́ yín? Ẹ̀yin àáfàá, ẹ̀ máa gbọ́ o. Ó ní tẹ́ ẹ bá lè ṣe kinní yìí fún mi, ó ní ayé gbogbo yín ti bàjẹ́. Ibo lẹ̀yin wà ń gbà yẹn? Ẹ̀yin àáfàá yòókù, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó fẹ́ tọrọ.
Ẹ yọ̀ǹda mùdírù kó nu ọ̀rọ̀ yìí.
Ó ní ẹ yọ̀ǹda mùdírù kúrò nínú ọ̀rọ̀ yìí.
Torí tọlọ́run, bàbá yẹn.
Fún mi ní mùdírù, ẹ jọ̀ọ́.
Torí tọlọ́run.
Ẹ fún mi ní mùdírù, ẹ jọ̀ọ́, tó tọ́ lọ.
Ó ní ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ fún mi ní mùdírù. Ó mì pé tí wọ́n bá ti fún ní mùdírù, Ayé kájú ẹ̀ bàbá ó ti bàjẹ́. Ayé bàbá ń Bàrígà ó ti bàjẹ́. Ayé gbogbo ẹ̀yin àáfàá yòókù, ṣé bí òun ló ń sọ yìí nà. Nígbà tó ń ṣe adúrò nǹkan báyìí, tẹ́ ẹ tún wò pé ẹjẹ́ àdaṣọ bò lìsánù yín ni, ẹ rí pàbò sílẹ̀ ń ṣe. Alifulani withdraw case ni. Kí ló dé tẹ́ ẹ lè daṣọ bò wọn? Alifulani ò tí ì sọ pé ayé ẹ̀yin yòókù ti bàjẹ́. Òun sọ pé tẹ́ ẹ bá ti ẹ yọ Mùdírù kúrò nínú ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá ti yọ Mùdírù kúrò, ayé ẹ̀yin yòókù ti bàjẹ́. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ẹ mọ tó ṣẹlẹ̀, mo mọ̀ pé yín ń bá Mùdírù sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń bá Mùdírù sọ̀rọ̀. Ẹ ní kí Mùdírù náà ọ̀rọ̀ tó máa dá controversy lẹ̀ kọ́ máa sọ.
Àbá Saheed, ẹ fi gbogbo lọ sílẹ̀, ẹ fi gbogbo lọ sílẹ̀.
Ok, tó o bá ti sọ̀rọ̀ tó máa dá controversy lẹ̀, wàláì tẹ́lifọ̀dì bá takò Mùdírù, èmi gan máa takò onítọ̀.
Ẹ jọ, Àbá Saheed, mo fọlọ́run bá bẹ̀. Bẹ́ẹ̀ ṣe yọ alẹ́, bẹ́ẹ̀ ṣe yọ ìmọ̀ ẹ̀yìn bàbá Muyideen.
Ṣé ń gbọ́?
Ẹ yọ ẹ̀yìn kí ló kọ àfárá Ìlọrin náà?
Sulaiman Farouk.
Sulaiman Farouk náà, ẹ jọba mi yọ Mùdírù.
Sulaiman Farouk.
Ó ní bẹ́ẹ̀ ṣe yọ Sulaiman Farouk, tẹ́ yọ bàbá Muyideen, ẹ bá mi yọ Mudiru, pé tẹ́ ẹ bá ti yọ wọn ará bíi, ó ní ayé ẹ̀yin àáfàá yòókù ti bàjẹ́. Ẹ̀yin àáfàá, nígbà téèyàn sọ pé ayé ẹ̀yin yòókù ti bàjẹ́, so basically nǹkan tó arákùnrin yìí ń sọ ni pé Mudiru ni òun ń jà fún, kò jà fáwọn bàbá wa tóun ń sọ. Ṣé bóun lẹ gbọ́n sìn, ẹnu ẹ̀ ló fi sọ, kò jà fún bàbá kankan, pé Mudiru lòun ń jà fún. Tí àáfàá Saheed ò bá ti bú Mudiru mọ́, ayé ẹ̀yin yòókù ti bàjẹ́, kó bá máa bú ẹ̀yin yòókù kò kàn ń. Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? À ń bèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin àáfàá, torí èmi ó máa ń dùn mí tí n bá bá àwọn àáfàá nídìí àbòsí. Alfulani ó yẹ kó sọ fẹ́yìn kan náà àwọn àáfàá pé mo fẹ́ ṣe nǹkan báyìí, òótọ́ ni. Nígbà tí ò wá sọ, ṣó yẹ kẹ́ ẹ yọ̀ ọ̀bẹ sí kẹ́ ẹ du lọ́rùn ni? Òun ló kọ́ ṣerú ẹ̀. Ẹni tẹ́ ẹ pè ń lè sánú yín, tẹ́ ẹ gbé sátífíkẹ́ẹ̀tì fún, ṣé kò ṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ? À ń gbọ́.
Mo lálàá rí Sulaiman Farouk lójú oorun ni o.
Ẹ wo, ṣé tí gbogbo tó bá kù, ẹ gbá gèmù yìí sí, ẹ kàn jọ tó tọ́ lọ́hùn, ẹ fún mi ní.
Torí Ọlọ́run, torí Ọlọ́run.
Tí Mùdírù bá ti ẹni ẹ wò bí mo ṣe wà, èmi ń rán yín sí Mùdírù báyìí. Ẹ̀yin ní pé kèmí gbójú, mo dẹ̀ rẹ́dì láti gbójú báyìí. Mo dẹ̀ máa bá àwọn àfa onísúnà ẹgbọ́n mi o.
Máa bá yẹn náà sọ̀rọ̀.
Màmá wa Màmá wa abiyamọ ayé, ẹni sùúrù o.
Ọmọ abiyamọ ayé ṣẹ̀bí ọmọ abiyamọ ayé.
Èmi ò ní change orúkọ yín o, orúkọ tí mo fi ya abiyamọ ayé ni mo pè yín o.
Mo sọ bẹ́ẹ̀ náà, Ọlọ́run ló sọ mí lábí amọ ayé mi, mo sọ mí lábí amọ ayé o.
Ẹni sùúrù máa o, ẹ jẹ́ ká Alhaji Shakiru gbọ́ o. Alhaji Shakiru, ṣé ń gbọ́?
Ẹ̀míà.
Torí tọ́lọ́hún, mo fọlọ́hún bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́hun bẹ̀ yín. Ẹ sọ fún, mo rán yín sí Mùdírù báyìí, kẹ sọ fún Mùdírù Mọ́ríkàsì pé Mùdírù tó ń bá ti lè máa kọ́ máa dárọ̀ tó máa dáriwó lẹ̀, tó ń bá ti ṣe bẹ́ẹ̀, ẹ kò sẹ́ni tó máa sọ̀rọ̀ sí wọn.
Kọ́ má bẹ̀sẹ̀ yìí jẹ́ nǹkan.
Ẹni sùúrù mà, ẹni sùúrù mà. Tó bá wá, tó bá wá tó sọ̀rọ̀ tó máa dá wàhálà lẹ̀, tẹ́nibọ̀dì bá wá tákù wọn.
Ẹ wá wo ìyàtọ̀ tó wà ńbẹ̀ tẹ́ ẹ bá gbọ́ beginning section yẹn. Afa Saheed ń try láti sọ pé mo máa lọ bá àwọn àáfàá yòókù sọ̀rọ̀. Tó o bá gbọ́ bẹ̀rẹ̀ section yẹn, kọ́ wọn tó dá ọ̀rọ̀ yẹn mọ́. Ṣùgbọ́n nígbà tí Ọ̀kanlọ́mọ máa ṣe tiẹ̀, òun ń dá ṣe tiẹ̀ ni.
The same thing gbà tí Alfulani máa withdraw, Alfulani dá ṣe ni. Normally bó ṣe yẹ kó rí nì, àwa tá à ń jàjà yìí pọ̀, right? Àwọn kan wà kò ń ṣe ọ̀kan lọ́mọ Alfulani ò wà ń sáré bù sí ọ̀kan lọ́mọ torí ọ̀dàlẹ̀ lòun náà. Torí ijọ́ tí Ọ̀kanlọ́mọ ṣe tiẹ̀ tó ti gbogbo yín sẹ́nu tírélà, kò sẹ́ni tí ó sọ fún nínú yín. Ṣóun náà pé Ọ̀kanlọ́mọ, ó pe Alfulani láti sọ fún pé Alfulani, mo fẹ́ lọ ṣe nǹkan báyìí o. Ó da gbogbo yín sẹ́nu tírélà ni pé ẹ bá kú. Ó ní tó bá ti fóun ní mùdírù, kó yọ mùdírù kúrò ńbẹ̀. Ó ní ayé ẹ̀yin tó kù ti bàjẹ́, ẹ gbọ́ ni. So kí ló wá special? Kí ni ìyàtọ̀ nínú Ọ̀kanlọ́mọ? Nǹkan tí Ọ̀kanlọ́mọ ṣe ẹ́ àti nǹkan tí Alfulani ṣe. Alfulani tiẹ̀ sì fẹ́ẹ́ better Ọ̀kanlọ́mọ. Alfulani ò sọ pé ayé ẹ̀yin yòókù bàjẹ́. Ó withdraw case, of course, orúkọ ẹ̀ ló wà lórí case, ẹ̀yin lè máa support ẹ̀, right? Ṣùgbọ́n orúkọ ẹ̀ ló wà lórí case. Bẹ́ẹ̀ a ṣe sọ pé òkè kò bójú mu, àwọn tí wọ́n bá súnmọ́ ẹ, ó yẹ kó lè tiẹ̀ sọ fún wọn pé òkè lágbájá o, nǹkan báyìí ń ṣẹlẹ̀. Òkè kò wá sọ nìyẹn. Ẹ wá compare òun àti Ọ̀kanlọ́mọ tó ní ayé ẹ̀yin yòókù ti bàjẹ́. Ẹ compare àwọn méjèèjì. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Mo wà nínú àwọn tó máa tákù ẹni onítọ̀hún. Gbogbo èyí tó ti lọ ti lọ. Náà.
Mo bẹ̀ yín torí tọ̀ lọ, mo fi ẹlẹ́dàá àyà yín bẹ̀ yín. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ mùdírù tí àwọn alùsùnà bí àwọn àfáàlùkálẹ̀lẹ̀, àwọn aláró, àwọn kìíní yẹn, ṣé mọ̀ pé ọ̀rọ̀ wọn, wọ́n ti ń bá bọ̀ káwa kan tó dáyé? Ṣé mọ̀ pé ọ̀rọ̀ wọn bọ́yẹ máa jọ bá ti ọjọ́ ogbó nìyẹn? Ṣé wàá rí tó bá ti ń sọ ọ̀rọ̀ wọn, mo bẹ̀ yín torí tọ̀ lọ́hùn, ẹ jẹ́ ká fi àwọn lẹ̀.
Ọ̀rọ̀ wọn yẹn ti pẹ́, kì í ṣe pé ṣe ń ṣẹlẹ̀.
Ṣé tí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, iṣẹ́ tẹ̀ ń jẹ́ ni pé ìhun tí mùdírù tó bá sọ kankan tó bá ti àgéèsì àwọn alùsùn wa jàmáà.
Mi ò jẹ́ṣẹ́ bẹ́ẹ̀, mi ò jẹ́ tó bá ti against Islam lèmi ń ṣe o.
Ó ṣe ti rí, ẹ jẹ́ kí n lọ mọ kíní kan dájú pé mùdírù bó ṣe wà yẹn, àwọn tó ń pè ní mùdírù, wọn ò ní nílẹ̀mí láyé láti wá ṣe fún against Islam ní.
Ah, ok, ẹ mọ tó ṣẹlẹ̀, tí Mùdírù bá ti sọ nǹkan, ẹ máa gbọ́ wà Alhaji Shakiru. Tí Mùdírù bá ti sọ anything tó bá tako Islam, mo máa pè yín pé Alhaji Shakiru, ẹ wá gbọ́ kíní ìfúnra yín, kájọ dialogue, èmi ẹ̀yin, kí gbogbo wa jọ wò ọ̀rọ̀ ká gbójú mbẹ̀ yẹn, mi ò ní gbójú mbẹ̀.
Mo gbà.
A máa wá jọ dialogue lójú ẹ̀ lórí ẹ̀, ẹ̀yin náà máa wò.
Láti sọ lẹ́yìn tó ti sọ sẹ́yìn.
Ah, ìgbogbo tó ń sọ sẹ́yìn, mi ní sọ́mọ́, mi ní sọ́mọ́.
Tẹ bá rí pé tẹ bá rí observation kan, ẹ pè mí.
Èmi máa pè yín nì.
Èyí tó bá fẹ́ ká correct, àsáré correct.
Tí bàbá yẹn náà bá dẹ̀ need láti correct lẹ́sẹ̀kẹsẹ̀, kọ́ correct ẹ̀.
Correct ẹ̀. But ẹ̀mí tó fẹ́ bẹ̀yìn kí n pé ṣé ẹ gbà láti release Mudiru fún mi for now?
Kọ́ correct ẹ̀.
Wàláì.
Ẹ promise me.
Alhaji Shakiru, ṣé mo máa ń fi wàláì ṣeré? Èmi ò fi wàláì ṣeré ń tèmi o.
Ìyá wa bí amáyé. Ìyá wa bí amáyé.
Mo ń gbọ́ o, àwọn ọmọ abiyamọ ayé, mo ń jẹ́ yín.
No problem. Ajita yìí.
Mo ń jẹ́ yín, ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run àpọ́nlé aṣọ yìí yóò ní ya.
Mo ń gbọ́.
I love my heart. One love.
That's good, that's good.
No problem.
Ọlọ́run àpọ́n yín lé, aṣọ yìí yóò ní fàyà. Ẹ̀yin méjèèjì ẹ̀ ní dààmú. Gbogbo tinú yín fi ń dùn kò ní ẹ̀ ní wò sunkún.
Àmín ya Allah.
Gbogbo nǹkan rere tẹ́ ti ṣe kẹ̀, agogo gbàǹjo nílùú níbẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ yín yẹn pátápátá lójú ẹ̀mí yín, gbogbo wọn náà máa ga, gbogbo wọn náà máa là, tó máa lọ́lá, táyé máa gbó kìkì wọn sí dáadáa.
Àmín ya Allah.
Ìbẹ̀rẹ̀ ayé wọn tẹ́ mọ̀, ẹ ò ní mọ̀ pé ayé ẹnikẹ́ni nínú wọn. Ẹ ní wọlé, ẹ̀ ní rùkú jáde, ẹ ní ṣọ̀fọ̀, ẹ ní ṣọ̀fọ̀ ìyàwó.
Àmín ya Allah.
Agbára Ọlọ́run, agbára Olódùmarè. Gbogbo yóò ní sojú délẹ̀.
Àmín ya Allah.
Agbára Ọlọ́run á dì yín mú. Ọlọ́run á dì yín mú. Ọlọ́run ò ní já yín kulẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run. Ẹ̀kọ́ lẹ́kọ́ o. Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ pé ẹ̀kọ́ lẹ́kọ́. Ibi tí mi náà bá ti wá ṣe ọ̀tún tí mo ti ṣe òsì, ẹ má bínú.
Bó ṣe wá lórí ẹ̀mí mi ni mo ṣe. Mi ò mọ ẹnikẹ́ni nínú ẹ̀yin méjèèjì di bí n ṣe ń sọ̀rọ̀ yìí. Mi bèèrè ọkọ lọ́mọ, mi ò béèrè rí pé bo ní state tẹ wà rí, àbí mo béèrè rí?
Láíláí.
Mi ò béèrè rí àti ọ̀rọ̀ tí ẹ lọ bẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó tán, mo bẹ̀ yín ni.
Inshallah.
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣeun afáṣà yìí.
Yes ma.
Ẹ̀yin àáfàá, ṣé nígbà tí Ọ̀kanlọ́mọ wá ṣe léyìí, mélòó ló pè jókòó nù yín?
Network o.
Kò pè kankan jẹ́ Kò pè kankan jókòó nù yín.
Èmi ò gbọ́ o, network yẹn ń ṣe bákan bákan o. Network yẹn ò dá mọ́ o.
Àbí ẹ̀yin ti gbàgbé ni? Ẹ̀yin fẹ́ gbàgbé kí a rán yín létí.
Ẹ mọ̀ à ń gbọ́ báyìí, ó ń fluctuate ni o.
Kò sí yìí tó pè jókòó nù yín.
Ẹ̀yin náà ìpèrè ayé.
Network, ok.
Ẹ̀ lọ́ àfáṣà yìí.
Hello.
Ẹ ló ṣe ń gbọ́ báyìí.
Ẹ mọ̀ ń gbọ́ báyìí.
Ẹ̀hẹ́n. Now, èmi ti sọ lọ́kàn tèmi, ó ti tán.
Ó ìtọ́ lọ́kàn tèmi, mi àjẹ́ mi ò bá yín níjà láti Ṣakiru o. Wàláì tàláì. Èmi ò fi wàláì ṣeré o.
Ok, no problem. Ẹ jẹ́ ká gbàgbé one love. Kọ́lọ́ má gbẹ̀sìn Islam lọ́wọ́ wa.
Àmín ya Allah.
Àmín Ọlọ́run.
Street orientation òun la jọ lò. Kò dẹ̀ sí understanding ọmọ ìgboro bọ́yì máa ń parí ìjà náà lọ ṣe parí ìjà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́n, ńgbà tí òun ní òun ń lo understanding ọmọ ògbóró, ẹni tẹ̀yìn pè ní lìsánù yín, nígbà tí ó lóun fẹ́ parí ìjà, kẹ́ ẹ lè mọ̀ pé kò jà fẹ́yìn o, ǹjẹ́ mélòó nínú yín ló wá bá pé lágbájá o, mo fẹ́ parí ìjà pẹ̀lú Saheed Tàmẹ̀dó, bàbá alágbára omi, ṣó ní kọ́fílẹ̀? Rárá, ó ní ayé gbogbo wọn ó ti bàjẹ́. Èyí tóun wà concern ní pé kí àáfàá Saheed fóun ní mudir. Tó bá ti fóun ní mudir, àti àlìfùlání o, àti bàbá ń bàrígà o, àti kájú ẹ o, bàbá alágbára omi o, oníkùránì o, onígbogbo, ó ní ayé yìí tó kù ó ti bàjẹ́. Kí ló dé tẹ́ ẹ bo eléyìí mọ́lẹ̀ tó fi wá jẹ́ ti àlìfùlání kó withdraw case lẹ́fẹ́ ran yín mọ́? Àlìfùlání withdraw case, òun ló gbé case lọ, gbogbo yín kọ́ lẹ gbé case lọ. Nígbà tóun gbé case lọ lẹ́yìn wo pé kẹ́ ẹ support ẹ̀. Tábà tiẹ̀ ní ó yẹ kó sọ fẹ́yìn kọ̀ọ̀kan, tí kò bá wá sọ fún yín náà, ẹ́ ó lè dùn púpọ̀ nínú yín, ṣùgbọ́n ìyẹn ò wá mìn pé gbogbo nǹkan tẹ́ ẹ ti jọ ṣe kẹ́ wá máa jù ú síta. Àwa náà á béèrè question. Tẹ́ bá ń sọ̀rọ̀ pé ok, show us the mosque, ẹ ṣébi tó yẹ kó kọ́ mosque sí, ẹ̀yin náà fẹ́ wá ní show us the mosque. Á béèrè question pé ńgbà tí wọ́n ń pariwo show us the mosque, kí lẹ̀yin ń ṣe? Ẹ̀ ń bò ó pé ok o, ó ti kọ́ mosque o. So ẹ̀yin lẹ fẹ́ sọ fún wa ń sìn pé kò kọ́ mosque mọ́? Ṣé ẹ̀yin lẹ fẹ́ wá sọ fún wa ń sìn pé kò kọ́ mosque mọ́? Àwọn èèyàn náà á béèrè question pé náà ó dàbí alábòsí ni. Ẹ̀yin lẹ fẹ́ wá sọ fún wa ń sìn pé ibì kan ló kọ́ mosque sí? Ẹ̀yin lẹ fẹ́ wá sọ fún wa ń sìn pé ẹ ó fi mosque ran ọlọ́pàá, òun kọ́ ló kọ́? Alábòsí làwọn èèyàn máa pè yín. Àwọn ò tiẹ̀ wá ní interest nínú yẹn mọ́ pé ibì kan ló kọ́ mosque sí, ibì kan ni ò kọ́ mosque sí. Àwọn èèyàn ò ní interest mọ́. Nǹkan táwọn èèyàn ní interest nínú ẹ̀ ní pé báwo lẹ ṣe fẹ́ deal pẹ̀lú case Alfulany, pé ó tiẹ̀ withdraw case, ó withdraw case, right? Nígbà tó wá withdraw case, ẹ ti pè pé alábòsí ni according to you. Ṣùgbọ́n ẹni tó ń pe Alfulany lálábòsí, kí lẹ máa pòun? Tó ní ayé ẹ̀yin tó kù ó ti bàjẹ́, kí lẹ fẹ́ pè?
Èmi kàn ń béèrè ìbéèrè ni o, kí lẹ fẹ́ pè? Àbí ṣé àgbájọwọ́ Muslim versus Saheed Shittu ló wà lórí case ni? Ṣé àgbájọwọ́ Muslim ló lọ sign petition, ló lọ kọ petition station? Ẹ rí pé ó bẹ̀rẹ̀ ẹ lẹ́yìn support ẹ̀. Nígbà tẹ́ ẹ rí pé ó bẹ̀rẹ̀ ẹ support ẹ̀. Ẹ dẹ̀ gbárùkù ti Alfulani pé bá ṣe máa ṣe nìyí. Tẹ́ bá ní ẹ dáwó, fine. Ṣé ọlọ́pàá náà ṣáà lẹ fún lówó? Kò ń ṣe ilé ẹjọ́ lẹ fún lówó. Torí commissioner of police versus Saheed Shittu ni. Kò dẹ̀ ń ṣe wo epo lẹ fún Alfulani bí mo ṣe understand. Owó pé ọlọ́pàá ẹ bá ṣe case yẹn dáadáa o. Kò ń ṣe adájọ́ lẹ fún lówó lórí ọ̀rọ̀ Alfulani. Adájọ́ kọ́ lẹ fún lówó. Kò dẹ̀ ń ṣe pé ẹ gba lọ́ọ̀yà lórí ọ̀rọ̀ Alfulani. Commissioner of police, ọlọ́pàá ló máa prosecute. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ ní lẹ́nu tèmi sọ yìí, ẹ̀yin lẹ́ kẹ́ ẹ sọ, ókè owó wo lẹ dá, owó wo lẹ san, ta lẹ fún lówó, ǹjẹ́ owó tẹ́ ẹ fún ẹnìyẹn, ǹjẹ́ owó tó tọ́ ni? Tẹ́ ẹ bá sọ pé criminal matter nìkan, ẹ́ kò ń ṣe pé ẹ máa gba adájọ́ specially, ẹ gba lọ́ọ̀yà, kò ń ṣe lọ́ọ̀yà lẹ́gbàá. Commissioner of police ló máa prosecute. Nǹkan tẹ̀mí ń sọ ni pé ẹ jẹ́ ẹ má ṣàbòsí lórí Alfulani. Tẹ́ ẹ bá ṣàbòsí lórí Alfulani, kí ẹ fẹ́ sọ lórí Ọ̀kanlọ́mọ tó ní ayé tí gbogbo yín ti bàjẹ́?
Bó ṣe máa ń parí ìjà la ṣe parí ìjà yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó lọ bẹ́ẹ̀.
Fọ́ nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ ẹ má ṣàbòsí. Mo mọ̀ bí ṣe ń sọ yìí kò ní dùn mọ́ wọn kan. Wọ́n á ní kí ló kàn ń bẹ̀.
Lágbára Ọlọ́run, ẹ̀kọ́ lẹ́kọ́ o. Mo fẹ́
Ẹ jẹ́ a gbọ́ audio yìí délẹ̀.
Ibi tí mi náà bá ti wá ṣe ọ̀tún tí mo ti ṣe òsì, ẹ má bínú. Ọlọ́run mọ̀ pé mo kàn ṣe bí ó ṣe wá lórí ẹ̀mí mi ni mo ṣe. Mi ò mọ ẹnikẹ́ni nínú ẹ̀yin méjèèjì di bí n ṣe ń sọ̀rọ̀ yìí. Mi ìbéwò ọkọ lọ́mọ, mi ò béèrè rí pé mo ní state tẹ wà rí, àbí mo béèrè rí?
Láíláí.
Mi ò béèrè rí àti ọ̀rọ̀ tí ẹ lọ bẹ̀ so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo ẹ̀kọ́ tán, mo bẹ̀ yín ni.
Inshallah.
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣeun afáṣà yìí.
Yes ma. Network o. Èmi ò gbọ́ o, network yẹn ń ṣe bákan bákan o.
So nǹkan tí à ń sọ, mo rò pé ó ti yé yín. Ẹ̀yin àfáà àti ẹ nílàákàyè, ẹ gbọ́.
Network yẹn ò dá mọ́ o. Ẹ mọ̀ à ń gbọ́ bá ó ń fluctuate ni o. Bóyá network Amẹ́ríkà yẹn ni o.
Èmi ń gbọ́ yín clearly o.
Àwa kì í.
Ẹ̀yin méjèèjì, mò ń gbọ́ yín clearly.
Èmi gbọ́ wọn, èmi gan gbọ́ àyà àbáṣà yìí.
Naam.
So that tí Yahya Gambari bá ti wọ school,
Ok.
gbogbo ọ̀rọ̀ Yahya Gambari kó tó bá di kó lórí social media, tó bá di lie down, ẹ má worry, èmi àti yín àwọn bá ti máa ṣe báyìí, máa sọ̀rọ̀ fídíò bí ẹ máa pè sọ́dọ̀ tí yín ni o, bí ẹ lè máa pè sọ́dọ̀ mi o, àwa sọ yìí.
Ṣẹ́ gbọ́?
Ok.
Ó nígbà tí gbogbo ọ̀rọ̀ Yahya Gambari tó bá ti lie down, bó ṣe sọ nìyẹn o, ẹ má ní mi mo sọ bẹ́ẹ̀ o. Ó ní òun á mọ bóun ṣe máa pè sọ́dọ̀ àáfàá Saheed, àbí òun àáfàá Saheed ló máa pè sọ́dọ̀ òun. Ẹ dẹ̀ ní iṣẹ́ yẹn náà ò ṣàbòsí, ó gún yín lẹ́yìn ni. So kí lẹ wá ń sọ? Èèyàn withdraw case. Ok, kò sọ fẹ́yàn, kò sọ fáwọn tó yẹ kó sọ fún. Èwo ló burú jù nínú Ọ̀kanlọ́mọ àti Alfulani?
Kò bóyá ń gbóná lọ́wọ́ yìí, ẹ má yẹ kí ẹ má yẹ ká sáré gbé wọlé, tá bá gbé wọlé.
Ó ní bó ṣe ń gbóná lọ́wọ́ yìí, plan tóun náà plan against yín nìyẹn. Ó ní ẹ má jẹ́ ká sáré gbé wọlé, so that tẹ́ a bá sáré gbé wọlé kò ní dàbí á dàbí ẹni pé àwọn jọ plan ni. Òun náà ń ṣàbòsí yín.
Bẹ́ẹ̀ ayé tó máa jí sí nǹkan mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀.
Ó ní ayé á rí sí nǹkan míì.
Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Ọmọ tí wọ́n sọ tó láì bọ́ ẹ kàkọ́ gbà ẹ kàkọ́kọ́ gba ọ̀rọ̀ yẹn, kọ́rọ̀ yẹn kọ́kọ́ lọ bẹ́ẹ̀ kan bá ti fi Yahya Gambari school. Èyí tí ẹ bá ti kú bẹ́ẹ̀, ẹ má wọrí, èmi mo máa yẹ báyìí báyìí máa sọ̀rọ̀ tí gbáyé máa mọ̀ pé Ọ̀kanlọ́mọ àti Saheed òjò ọjà mọ́. Tó làwọn
Ó ní ìgbà yẹn, ó tún ń plan pé ìgbà yẹn ni ẹ máa mọ̀ pé Ọ̀kanlọ́mọ àti Saheed wọn ò jà mọ́, lẹ́yìn tóun náà ti ṣe àbòsí yín lẹ́yìn. Ṣé òun náà ò ṣàbòsí yín? Kí lẹ ṣe fún un? Mélòó nínú yín ló bu? Àbí nítorí pé ẹ wò pé nítorí pé ó ní àṣírí púpọ̀ nínú yín lọ́wọ́ lẹ́ẹ̀ ṣe lè sọ̀rọ̀ sí? Wọn kì í ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Islam lẹ gbé dání o, mo rò pé ẹ̀sìn tó ò ní àbòsí ni. Ṣùgbọ́n tá a bá wá ń rí, tí a bá wá ń rí ẹ̀yin àáfàá tẹ́ ẹ wá jókòó sídìí àbòsí, tẹ́ ẹ ń pọ́n àbòsí, ó máa ń yà wá tí à ń tẹ̀lé yín, à ń wò yín, ó máa ń yà wá lẹ́nu gan. Òun ni pé gbogbo yín náà ní kẹ́ ẹ kúrò nídìí àbòsí. Ṣé gbọ́? Alifulani ò pààyàn, ó withdraw case ni. Kò dẹ̀ sọ fún yín pé orí yín ò pé àbí tí yín ti bàjẹ́, ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ sọ bẹ́ẹ̀.
Olùwà ẹ tó bá ń kó tẹ́ lọ́rùn, ẹ tó bá ń kó má tẹ́ lọ́rùn.
Ó tún ń sọ pé ẹni bá wùn kó tẹ́ lọ́rùn, ẹni bá wùn kó má tẹ́ lọ́rùn, problem ti yín nìyẹn.
Wàhálà tí
Ṣé ń gbọ́? Ó ní wàhálà tí.
One love.
Kò sí wàhálà, inshallah.
Ṣé nọ́mbà bá Saheed lélẹ̀?
Nọ́mbà mi kan náà, àwọn nọ́mbà mi náà ni. But ó
No problem. Pastor.
All right, Afa Saheed.
Torí Ọlọ́run, kò sí wàhálà. Ẹ ṣé pọ̀ o. Ẹ ṣé máa Ọlọ́run àdúgbò.
Òun ní a ní ká sọ. Mo rò pé audio tá a play is enough fún ìwọ tí o bá ní làákàyè ni o. Ìwọ tí o bá jókòó sídìí àbòsí. Tí Alifulani bá tiẹ̀ ṣe, ó yẹ kẹ́ ẹ pè é wọnú ilé pé àfá Alifulani, nǹkan tẹ́ ẹ ṣe yóò dáa. Àfá Alifulani náà wá gbà pé lóòótọ́ ó yẹ kí n sọ fún yín àbí kò yẹ kí n sọ fún yín, láàárín yín nìyẹn. Ṣùgbọ́n lórí eléyìí tá a play yìí, ẹni tẹ́ ẹ gbé sátífíkẹ́ẹ̀tì fún, Lisanu Ògo Ìlọrin, Lisanu Ìlọrin, òun náà gún yín lẹ́yìn. Ẹ ti gbàgbé ni. Òun ò sí lára ẹni tó lè castigate Alfulani, kò sí lára ẹni tó lè castigate ẹ̀. Òun ni pé àbòsí, tá a bá pe àbòsí ń white white ni, a ní wá differentiate pé àbòsí kan blue ni, ìkan white ni. No, kò ní rí bẹ́ẹ̀. Òun ni pé lọ́dọ̀ tèmi, Alifulani ò pààyàn, ó withdraw case ni. So bẹ́yìn bá ṣe wá rí, problem ti yín nìyẹn, bọ̀ bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ṣe sọ yìí. So a dẹ̀ ní sọ jù báyìí náà lọ. Òun ni pé Ọ̀kanlọ́mọ gangan ni problem yín, kò ń ṣe Alifulani. Ṣẹ́rí ń bi tí wàhálà bẹ́ ṣe fà á dé yìí, tó di pé ẹ̀ ń fi ọlọ́pàá, Ọ̀kanlọ́mọ gan ló gbé yín débẹ̀, òun gan ni òun gangan ni ọ̀dádá tó gbé yín débẹ̀. Ṣùgbọ́n bóyá nítorí pé ẹ̀ ń wá ẹni tó máa sọ̀rọ̀ fún yín, no, ẹ má fi torí ìyẹn ṣe, ẹ má tì torí ìyẹn ṣe. Tẹ bá tì torí ìyẹn ṣe, tẹ́yìn náà bá kú ẹ̀ ní bọ́lọ̀ ń dáadáa. Èmi ò ní sọ ju báyìí lọ. Á tún pàdé, ó dàbọ̀.